Ń try o. Ah, 8 o'clock yẹn ò lè work, sir. Ṣe rí mi ń tètè sùn. Tí bá sùn láti bíi 3, 8 hours dẹ̀ gbọ́dọ̀ pé. Àìjẹ́ bí orí máa fọ́ mi all through ni. 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 10 yẹn ni màá wá jí kí n tó rush, kí n tó wẹ̀, kí n tó ṣe pẹ̀lú traffic, màá débí ní 11:50. But ká lè wà on the same page, next time 11 o'clock, sir. Deal, sir.
Ṣé tó bá pẹ́ bí èmi ṣe ń ṣe iléeṣẹ́ tí mò ń débí ní 11, 12 yẹn, ṣé iléeṣẹ́ yìí á lè gbòòrò? Bàbá yà lè sọ mọ́ pé kó wá ṣẹ́ ń bí?
Ẹ má bínú, sir.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ìwọ máa lọ lẹ́ǹtì ẹ̀, màá make sure màá rí daddy ẹ̀, so à ń fi orí ọ̀rọ̀ yẹn à fi tì síbì kan.
Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ díẹ̀, tó bá dẹ̀ di 3, màmá lọ, sir.
No problem, má worry, wọ́n má worry.
Ok, kí n resume lọ́la.
Lọ́la, má worry.
Sir.
Daddy àti ẹ̀ sọ fún ẹ bó wáyé máa jẹ́.
Okay, 11 a.m. is a deal, sir. Thank you. Ẹ ṣé gan, thanks for your understanding, sir.
No problem.